Ẹ káàbọ̀ sórí ètò Ojúkojú nínú òṣèlú. Ẹni pé báwo mo ṣe rẹ̀ fẹ̀rín wọlé ní tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkó ni mi wàá mọ̀ bó ti di tọrọ fọ́n kálẹ̀ báyìí o lórí kẹ́ni ọ̀rọ̀ epo ni. Ó di Ọ̀jàjà fọ́ mẹ́kẹ́ ká tó débi iṣẹ́. Salary ni ò sanra yìí, owó oṣù ni ò sanra yìí, allowance ò sanra, bẹ́ẹ̀ sì ni gbogbo owó ló ti gba, owó mọ́tò ti gba gbogbo owó lọ tán lọ́wọ́ wa. Adéjọkẹ́ Bákàrẹ̀ lórúkọ mi o. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni jẹ̀lẹ́ńkẹ́jọ náà ló bá dé. Àgbàdúrà títí tí ilé ìjọsìn lónìí pé k'Ọlọ́run bá dá sórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ó dáa náà yóò kú bá a dá sí i lọ́wọ́ tá a wà yìí. Àdúrà náà ni ká má dákẹ́ àdúrà o, ká tẹ̀síwájú nínú àdúrà.
Tọ́ ẹni lọ ló bọ̀, ẹni lọ ló bọ̀ ni Yorùbá máa ń wí. Ẹni bá lọ àjò dandan ni kó dé. Ẹ wá bí ìpàdé ògbó la lọ. Ìyẹn ni pé láti kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ Sunday tó gbẹ̀yìn tó lélẹ́yìí, ìrìn àjò ní láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ oṣù kọkànlá tá a wà ní ẹ̀ yìí. Kò wá ń ṣe oṣù kọkànlá yìí nìkan la ti rìn bọ̀. A ti rìn bọ̀ láti oṣù kìíní ọdún débi tí ó dé báyìí tí a rí Sunday tó gbẹ̀yìn láyọ̀ àtàlàáfíà. Àwa tá a bẹ̀rẹ̀ náà, a bẹ̀rẹ̀ kíní kejì kọkànlá. A gbìyànjú, Ọlọ́run dẹ̀ ṣe, ó dá wa sí àtẹ̀bí àtara. Eléyìí fi ń kí wa káàbọ̀ sí orí ètò yín tá a pè, ètò yín, ètò wa tá a pè ní Ojúkojú nínú òṣèlú, ìyẹn ti Sunday tó gbẹ̀yìn inú oṣù kọkànlá. Ẹ fara balẹ̀, ẹ máa bá wa kálọ lórí ètò láti máa nà nígbẹ́ lọ́tún lọ́sì àwọn tó ti ṣẹlẹ̀ lágbo òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà, káàkiri àgbáyé gan pàápàá, àtọ̀nà tó gbà kan wà. Ẹ káàbọ̀. Yọ̀mí Ọmọláyọ̀dé lórúkọ mi.
Ẹ báwo ni ọ̀rọ̀ owó ṣe jẹ́ báyìí? Ẹ ṣáà ti gbowó, wọ́n ti ṣiṣọ́ lájú owó tuntun.
Owó tuntun náà dẹ̀ ni.
Ẹ wọ́n ti yí aró kúrò ńsìn, ó ti di fẹ́lẹ́fẹ́lẹ́. Ó ti
Wọn bá ti sọ fún wa kẹ́kẹ́ kàn máa bu arónulé, abákan ti bù sílẹ̀ báyìí, kákan mú owó ká ti bọ̀.
Irọ́ o, ti tẹ́lẹ̀ dúdú ju tìsín lọ.
Ìdílé lọ. Wọ́n faró kún.
Eléyìí wọ́n yọ aró kúrò ńbẹ̀ ni.
Ẹ wá wá náà lè bá fọ́ fúnra wa kákan ṣe.
Ká fọ aró kúrò ńbẹ̀.
Ó Bóyá ká ṣe bẹ́ẹ̀.
Ó dáa náà. Tọ́lá ti sọ fún wa pé àti ṣe ẹ̀dá ilé yóò nira díẹ̀.
Ẹ, ó dìgbà náà.
Torí ó ti fẹ́lẹ́ kọjá.
Ẹ, ó dìgbà- ó dìgbà
Àti tún yọ àti tún yọ kíní kúrò. Wọ́n ní pé redesign àfẹ́ ó ṣe wá jẹ́ pé àárín nǹkan kan tán ṣe bẹ́ẹ̀ jẹ́ àbí pé wọ́n yọ aró ẹ̀ kan dín aró ẹ̀ kù, design náà ni.
Ibi tó yẹ ká ti bẹ̀rẹ̀ sí í bira wa nìyẹn. Owó yẹn bí wọ́n ṣe ṣe bó ṣe wà lálákọ̀ọ́kọ́ lẹ́yìn àró nìkan tó yàtọ̀. Èmi tẹ́rọ pé bóyá wọn á tẹ̀ yọ, bóyá àwọn èèyàn tó wà nú ẹ̀, bóyá wọn á fi kún,
àbí wọ́n á yọ kúrò ní.
Bóyá irú 1,000 yẹn sí, bóyá wọ̀ yẹn, bóyá kò dúró dáadáa, bóyá wọn kàn
á tuntun ṣe, àbí kàn yọ Àbí kàn yọ kíní tán ní èdè Lárúbáwá tí wọ́n ti ń bá wọn pò nílé láti jọ ọjọ́ yìí.
ó kàn wà bẹ́ẹ̀ náà. Wọn ò tiẹ̀ Kò sí Tẹ́tẹ́lẹ̀ pé wàsóbì ìyá o pé èdè Pé kàn fi kìíní sí, kàn fi kejì sí, kàn fi Kẹta sí, níta rò pé ó máa jẹ́ nìyẹn.
Èdè wa mẹ́tẹ̀ẹ̀ta. ìkejì, ìkẹta.
Àgbà kan dúró pé jẹ́ pé kò sí yàtọ̀.
Ẹ wọ́n ti sọ fún wa pé ṣe àpò ń pò, wọ́n bá wọn pò nílé ẹjọ́ báyìí, òmùrọ̀bọ̀ àbí òmùrọ̀bọ̀, wọ́n bá wọn pò láì pé kán mú ọ̀rọ̀ ẹ̀sìn kúrò ní owó náírà wa, kán sọ èdè tó bá jẹ́ pé wọ́n tán kọ ní Lárúbáwá ẹ̀ ó ṣe kọ lédè Yorùbá kán kọ, tó bá ṣe kọ lédè Ìgbò kán kọ, wọ́n fẹ́ kọ lédè Yorùbá àbí èwo tó ní Haúsá kán kọ.
Bẹ́ẹ̀ni, Haúsá.
Ẹ mọ̀ fi síbẹ̀ àfẹ́ kẹ́yìn kí náà ń pè náà?
Arabic.
Arabic pé wọ́n fi kọ́ àfẹ́ tó bá jẹ́ ẹni àbí bí ní ẹ̀kọ́ bẹ̀ tó kò sẹ́ni tí gbogbo ẹ̀ yé. Ìyẹn náà yìí bára wọn pò kó tó di pọ́n agbélé jáde. Ẹ̀sìn wọn gbàgbé, wọ́n ti sọ fún wa tẹ́lẹ̀, Sanusi ti sọ pé arọ́ títí owó náírà yìí náà ni tí wọ́n ní akàn wọ́n dín aró ẹ̀ kù, ó wá di onínàmbẹ̀ pátápátá. Wọ́n dẹ̀ sọ wọ́n ní pé ìtàn ìṣẹ̀gbéjáde náà pé ó máa ṣòro ṣe kán tó ṣe ẹ̀dá ẹ̀ toró ti fẹ́lẹ̀ orúkọ aró ti dínkù ńbẹ̀, àfi tí wọ́n bá máa mú pépà lásán jáde báyìí lókù.
Ṣé wọ́n ṣe ń sọ fún wa ni pé ó máa le? Wọ́n ṣe ń sọ láti ọjọ́ dáyé nìyẹn náà, wọ́n dẹ̀ ń ṣẹ̀dá ẹ̀. Èyí tá à ń sọ yìí sì ṣe bí owó yẹn gangan kì í ṣe pé ó ti wà ń tà. Wọ́n ṣe sọ fún wa, wọ́n sọ ọjọ́ tó ń bọ̀ ni wọ́n kàn ṣàfihàn ẹ̀.
Wọ́n ṣàfihàn ẹ̀.
Èyí tá à ń sọ yìí sì níbi tọ́mọ Nàìjíríà lè dé sí lọ́wọ́lọ́wọ́ báyìí, owó yẹn náà ti wà ńlẹ̀ báyìí. Tí tuntun bá ti ń jáde báyìí, yóò jáde pẹ̀lú ẹ̀.
Lọ́nà máa jáde.
Ṣé bí kò tí ì dọ́wọ́ ẹnì kankan?
Kò tí ì dọ́wọ́ ẹnikẹ́ni.
Ìsìn yẹ ká máa wò pé ṣó yẹ kán rẹ́dà ẹ̀ ṣe, ṣùgbọ́n tó bá jáde lẹ́ni kò lè pé ìjọ 2 àmà rẹ́dà ẹ̀. Ṣé á sọ pé ìjọ tó ti gbé jáde, ẹjọ́ kejì àbíjọ́ kẹta náà ti ṣe ẹ̀dá ẹ̀ ni?
Wọ́n ti ń ṣe báyìí náà.
Wọ́n ti ń ṣe lọ báwọn náà ṣe ń ṣe. So wọ́n á ti sọ fún wa yìí tán di pé àwa rò pé wọ́n á tẹ̀ pààrọ̀ ẹ̀ pé wọ́n náà rí design àwòwọ́ ọ̀hún ayẹ tàtijọ́ wò ayẹ tó wò, kò sí yàtọ̀.
Kò sí yàtọ̀. Ó yàtọ̀, Ó kàn tí ìkan funfun jù kan lọ.
Ìyẹn ni yàtọ̀ tó wà níbẹ̀.
Ayé wọ́n tẹ̀rọ pé bóyá ọ̀rọ̀ Lárúbáwá tó ń kọ síbẹ̀ pé wọ́n máa mú kúrò, ṣùgbọ́n wọ́n ti fi dáa lójú.
Kán tẹ̀ mú, kán tẹ̀ yí kúrò.
Sanusi sọ pé Gómìnà ilé ìfowópamọ́ àpapọ̀ ó ti fi dá lójú pé wọn ò ní yọ èdè Lárúbáwá tán fi kọ kínní síbẹ̀. Ó ti fi dá lójú pé pẹ̀lú tán fà nílé ẹjọ́ lọ́wọ́lọ́wọ́ bá mọ̀rọ̀ bọ̀ àbí kí ló ń jẹ́ bọ̀bọ̀ láti Benin tó múra bíi oníṣẹ̀ṣe nígbà tó gbọ́ pé wọ́n ní kóníkálukú o, obìnrin o, kó mọ lo ìjáàbù lọ skul o.
Oníṣẹ̀ṣe. Wọ́n lọ jábọ̀ ló wá múra bí oníṣẹ̀ṣe lọ sí múra lọ sí kóòtù.
Táwọn sọ̀rọ̀ ọ̀gbẹ́ni ọjọ́ ẹ̀ wà ó gbé wọn lọ ilé ẹjọ́, ẹjọ́ sì wà lórí ẹ̀ báyìí pé tẹ́ ẹ bá fẹ́ kọ, tẹ́ ẹ bá nídè Lárúbá dandan, ẹ má fi ti ẹ̀sìn sórí ọ̀rọ̀ wo wa.
Bẹ́ẹ̀ni.
Ohun tẹ́ ẹ kọ́ lédè Lárúbáwá, ẹ kọ́ lédè Yorùbá, Haúsá, ẹ kọ́ ní Ìgbò.
Lédè Yorùbá, ẹ̀kọ́ láwùsá, ẹ̀kọ́ ní Ìgbò.
Ẹ mú ọ̀rọ̀ pé ẹ fẹ́ máa àfẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí o, ẹ mú kúrò, kì í ṣe nǹkan tí a fẹ́.
Kò ní ṣe ní kan jáde náà ti ń sọ, kò lẹ́ ṣe nígbà tí wọ́n tẹ̀ gbé Wàsóbìyà dé lọ́dún tí Wàsóbìyà jẹ́
Wàsóbìà.
Ìtumọ̀ kan náà ní gbogbo ẹ̀ ní Wàsóbìyà.
Á tún wá kọ, Mi tiẹ̀ wá lówó nǹkan sìn, wọ́n kọ àṣírí, náírà àṣírí.
Náírà àṣírí.
Ìyẹn ní èdè Haúsá.
Èdè Haúsá.
50 èdè Yorùbá.
Yorùbá.
Èwo ni Ìgbò tó wà ń bẹ̀ náà? Ìtọ́ àbí nǹkan?
Ìtọ́ mẹ́tẹ̀ẹ̀ta ló wà níbẹ̀.
Ló wà ń bẹ̀.
Àwọn rò pé a ti bọ́ lọ́wọ́ pé ẹ̀yà kan àbí èdè kan ló máa jẹ́ pé gbogbo èdè ló máa ní, ṣùgbọ́n gbogbo àwọn owó tó ń tẹ̀ ní dẹ̀yìn ìgbà yẹn
Kò tí ì sí Ẹ̀hún dára.
kò sí. Arabic ló wà ní gbogbo ẹ̀.
Arabic náà ló wà ń bẹ̀. Ṣé wọ́n ti wá fún wọn gbèdéke báyìí pé ọjọ́ 31 oṣù kínní ọdún, ẹni tó bá tún rí ₦200 tá à ń ná lọ́wọ́ ẹ mọ́ tí mọ́ ọkọ̀ o, wọn àti nìkan mọ́ ọkọ̀ o, ₦200, ₦500, 1,000, a jẹ́ pé ó lò fún ìjọba. Àwọn tó wá kówó ìpamọ́ ẹ pé high denomination ni àwọn tó ń kówó ìpamọ́, bóyá ẹ̀ ní àwọn kan ti bẹ̀rẹ̀ sí í ṣe empowerment.
Empowerment, wọ́n ṣe bẹbẹ lógùn State.
Ẹ ṣe bẹ́ẹ̀.
Wọ́n ṣe bẹbẹ.
Wọn tí kò débi.
Ọ̀gbẹ́ni tó fẹ́ kúrò lẹ́kọ̀ọ́ tó fẹ́ lọ díje lọ́hùn.
Gẹ́gẹ́ bí Senator.
Gẹ́gẹ́ bí senator. Ń ṣe senator lọ́wọ́ lẹ́kọ̀ọ́.
Wá fẹ́ orílẹ̀-èdè Nàìjíríà ni, ìjọba àpapọ̀ dẹ̀ ni.
So, ó wá lọ sí orílẹ̀ Nàìjíríà ni. So ó wá lọ sọ́wọ́ fẹ́ ṣe kínní.
Ó lè Ayé ẹyọ.
So, ó ṣe empowerment fáwọn èèyàn ní Ní Yewa.
Yewa.
Wọ́n tẹ̀lé mẹ́ta ni wọ́n máa ṣe ní ọdún yìí. Ọdún yìí ló dẹ̀ fẹ́.
Ọdún yìí?
Lọ́dún yìí nìkan wọ́n ní mẹ́ta, wọ́n ní ẹ̀mẹ́ta ni wọ́n máa ṣe lọ́dún yìí. Mo wá wò pé ó ṣe wá súnmọ́ra wọn, ó jẹ́ pásìkò tó fẹ́ pààrọ̀ Owó ṣé kìí ṣe pé owó tó wà níbi kan bá wò pé kóhun tẹ̀ ná.
owó. sọ lọ́wọ́. Ẹ morúkọ wọn ni.
Adéọlá Ọlámídé kan Yáyì pé kóhun tá ná Yáyì kóhun tá ná díẹ̀.
Yáyì. Yáyì ni Yáyì. Ẹ ṣe ó tó ń kàwé abẹ́rẹ́ pé àwa ti sọ fáwọn èèyàn lórí ètò kan tá a ṣe, a ní pé tọ́ ní pé ó ní iye owó tó gbọdọ̀ fi sílé ìfowópamọ́ lẹ́ẹ̀kan.
Yáyì. Ìyẹn náà wà ní nǹkan tó ń dá ló bá da àwọn èèyàn láàmú. Torí pé owó yẹn pọ̀ nulẹ̀.
Tó bá ń fi sílé ó ní ọjọ́ kọ̀ọ̀kan.
Owó tán ní gan wọn owó tí àwọn ará bíi ti
Tó bá ní ká máa kó lọ ní ọdún kan, wọn ò tí lè ná tán. Lọ́ba dọ́gbọ́n sí pé Owó iná pẹ̀lú tó ṣe lẹ́nu mẹ́ta yẹn náà kò tí ì lè ka.
Wọ́n pé ọgbọ́n wo làwọn fẹ́ dá. Ìjọba gan ti jẹ́ ó ti jẹ́ kí ọjọ́ 21, ọjọ́ 31 oṣù kìíní ọdún bọ̀, wọ́n ti jẹ́ kó pẹ́ jù.
Kán rántí àwa. Kọkànlélọ́gbọ̀n. Kò pẹ́, kò pẹ́ báwọn kan wọ́n ti ṣọ́ wọn pé bí tó máa Àwọn tí àwa bínú sí ìpolówó ọjà wà bẹ́ẹ̀ bá lè fún àwa pé Adéjọkẹ́ o, gba 5 billion yìí, tẹ̀rù pé kí ló ṣe fún mi, ẹ gbé 5 billion yẹn wá, ẹ wá fi polówó ọjà nílé iṣẹ́ wa ń bí màgbà commission.
Ìjọba yẹn sọ pé ọ̀sẹ̀ 2. Wọ́n dẹ̀ fi wọ́n dẹ̀ fi wá sí iṣẹ́ kan fi polówó ọjà.
Ìyẹn ò le tọ́lọ́pọ̀lọpọ̀ wà níbi kan tẹ́ bá gbé 5 billion wá pé ẹ mọ̀ polówó fún ẹ, tẹ̀ mọ̀ lólè ẹ̀mẹ́rin lójúmọ́, Yáyí o, senator ni o, ní kíní kíní kan ni o, ká máa fà á lọ bẹ́ẹ̀, Ọlọ́run bá ń gbọ́ ká máa lò láì márùn-ún 5 billion yín.
Ó ti tán. A sọ pé empowerment yẹn ò dáa látọjọ́ ìbò ni wọ́n Empowerment ṣe wà dé ní ọ̀sán kankan báyìí.
Empowerment náà nìyẹn. Empowerment náà ni tó bá gbé wá pé káwọn bá polówó, empowerment náà ni.
Tó bá gbé yẹn wá. Èyí tá a rí là ń sọ yẹn, ó máa pọ̀ káàkiri káàkiri máa rí
Wọ́n pọ̀ káàkiri o. Tẹ́ bá ní kẹ́ ẹ lè fún mi lówó, èmi ò ní kẹ́ ẹ fún mi. Ẹ gbé owó tó yẹ pé ẹ fi gbé ìpolówó fún àwa yìí.
Bẹ́ẹ̀ ni.
A gba commission.
Wọ́n á gbé wá wọ́n á gbé wá sórí ètò.
A bá ti gba commission.
Bẹ́ẹ̀ ni, ó ti tán.
Ó ti tán.
Empowerment yẹn.
Empowerment náà ni.
Àwọn náà ti wọ ẹnìkan ládùúgbò wa, àtúndà lóko.
Àwọn tó dáná kò wò ìwọ náà mọ tẹ́lẹ̀ yìí lọ o.
Wọ́n tún máa tẹ̀lé
Wọ́n tún ní yàtọ̀ lára wa bàbá yẹn ń ṣe.
Kí àwọn ará ilé kan máa múra empowerment lọ́tún lósì.
Lọ́tún Iye wa náà ti wá ń ṣe wọn.
Tó mọ̀ pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yìí tá a ṣẹ̀ṣẹ̀ rí nìyẹn. Àwọn ó ṣe lẹ́kọ̀ọ́ náà.
Wọ́n máa ṣe lẹ́kọ̀ọ́ náà.
Ẹni tó bẹ̀rẹ̀, Wọ́n mọ̀kànmọ̀kàn ni.
Wọ́n mọ̀kànmọ̀kàn ni. Ó ń bọ̀.
Torí pé ẹ̀yìn ilẹ̀ on the 31 yẹn ò gbọ́dọ̀ lù bá owó yẹn ibi tó wà.
Kò gbọ́dọ̀ ló bá wọn, kò gbọ́dọ̀ bá irú ìpolongo Irú ìpolongo tán ṣe lópin ọ̀sẹ̀ yìí náà, Ọlọ́run ló tiẹ̀ mí ti rò pé wọ́n máa háwó rẹpẹtẹ ń bẹ̀ ni wọ́n háwó, wọ́n dọ́gbọ́n sí i.
Ẹrù ló dẹ̀
Wọ́n háwó.
Wọ́n hanú lé.
Wọ́n hanú lé.
Wọ́n lè máa ní gbangba ta. Wọ́n lè máa ẹ mọ̀ pé òfin tún wà tó tún de bí wọ́n ṣe máa náwó ń ta náà, ìyẹn náà tún wà náà kò tún ṣe náà.
Wọ́n lè máa náwó
Ó gbọ́gbọ́. Mo rí pé gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú yẹn náà, àsìkò ìpolongo wọn, wọ́n sún mọ́ra.
Wọ́n sún mọ́ra.
Gbogbo ẹ̀ ó fẹ́ parí bí ó dàbí pé bí bàtà pé gómìnà ilé ìfowópamọ́ gan ó rí wọn ṣọ́ wọn sáàfù gan pé ẹ ná gbogbo owó yẹn fi ṣe òṣèlú tó pátápátá síta, torí pé tá a bá wo ìgbà tí ìpolongo máa parí gan, bóyá bí ìjọ karùn-ún àbí ìjọ kẹfà oṣù kejì ló máa parí.
Ó ṣọ́ wọn sáàfù. Ní ìdìbò máa parí.
So pé oṣù kìíní ọdún àti oṣù kejìlá ẹ kọ́kọ́ fi ná gbogbo owó tó wà lọ́wọ́ yín.
Kẹ́wàá kù ní gbàgede. Ẹ yára lé, ẹ jáde lágbára táwa padà dé, bó ṣe ń lọ nípínlẹ̀ Èkìtì àti Ilé Ìgbìmọ̀ Aṣòfin lápapọ̀, àwọn ọgbọ́n ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúkojú nínú òṣèlú. Tí ètò ìdìbò bá ń bọ̀, ẹ̀yà ti bẹ̀rẹ̀ láti primary mọ́ yẹn máa ń sọ, tó bá ti yàn pé ìwọ ni adíje dupò aṣojú ẹgbẹ́ wa, ìgbà náà ni ìpolongo ó máa ti bẹ̀rẹ̀ lábẹ́nú. Bó ti jẹ́ pé láàrin ara wọn náà ti ń sọ tẹ́lẹ̀, ó ti máa bọ́ síta pé à ẹ mo ti ṣe aṣojú ẹgbẹ́ mi báyìí o. Àwọn tó ti ń kó wọn tán fẹ́ràn wọn lọ́wọ́ tẹ́lẹ̀, wọ́n jáde, wọn náà fẹ́ràn wọn lọ́wọ́. Ilé ìgbìmọ̀ aṣòfin láti ìjọba ìbílẹ̀ dé ti àpapọ̀ tó pè ní Senate, gbogbo wọn náà ní ojú tí wọ́n ń ṣe. Wọ́n ní aṣojúṣòfin, ojúṣe wọn, ìfinúwòye aráàlú àti ìrírí orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn la fẹ́ wò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú tó lọ sílé ìgbìmọ̀ aṣòfin, èmi nù wọn ò mọ bí agbègbè ẹ̀ ṣe tó ẹ̀ṣẹ̀ yẹn lé ní. Ẹ̀kejì ò ní pé ìwọ tó fẹ́ lọ díje lọ sílé ìgbìmọ̀ aṣòfin, kí ni èròǹgbà ẹ? Ṣé o fẹ́ lọ? A ní àwọn apá nǹkan ní aṣojúṣòfin agbófinró, ìyẹn ni legislative executive, gbèrú tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì báyìí. Wọ́n ń ta kàngbọ̀n àwọn tó wà lókè pé "Ah, èmi ló yẹ, èmi ló tọ́ sí, èmi ló yẹ ń jẹ́ speaker." Ó ṣàníwọ̀n yẹn ṣe. Ẹ jẹ́ ká wá wò báyìí ní ọ̀rọ̀ tí àwọn aṣojúṣòfin yìí, kí ni ìrírí ìṣojúṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí gan?
Tá a bá ń sọ̀rọ̀ ìjọba àwarawa, ipò aṣojúṣòfin, kò bá jẹ́ pé níjọba ìbílẹ̀, kò bá jẹ́ pé nípínlẹ̀, kò bá jẹ́ pé níjọba àpapọ̀, ipò ńlá òun ló jẹ́. Kò ń ṣe pé kò dìgbà tí a jẹ́ agbẹjọ́rò àbí a jẹ́ adájọ́ ká tó mọ ojúṣe wọn gẹ́gẹ́ bí àlàálẹ̀ nǹkan tí òfin Nàìjíríà sọ.
Òfin sọ.
Nínú democracy, ẹ̀ka mẹ́ta òun ni wọ́n. Bàbá wo ìrírí, ẹ̀ka àkọ́kọ́ làwọn ni àwọn ààrẹ, gómìnà, alága ìjọba ìbílẹ̀. Ìkéde tó kàn láàárín wọn tó tẹ̀lé òun ni àwọn aṣojúṣòfin yìí. Bàbá wo ìrírí Nàìjíríà láti ká má sọ pé ká tó gba ìgbà tá ti gbòmìnira tó, ká sọ pé láti ọdún 23 sí ọdún 24 tá a ti bẹ̀rẹ̀ yìí báyìí, ìyẹn Fourth Republic tá a wà yìí, tá a bá ń wò ní Nàìjíríà tá a sọ yìí, tá a bá sọ pé ìrírí àwọn aṣojúṣòfin ní ìpele kọ̀ọ̀kan láti ìjọba ìbílẹ̀ dé ìjọba àpapọ̀, ká sọ pé a ti rí ipa wọn Tó bẹ́ẹ̀.
Òmìnira. tó fẹ́ pọ́dún 24. ipa wọn tó bẹ́ẹ̀.
Wọ́n ń gbìyànjú. Tá a bá yọ Èkó nìkan, tó dàbí pé Èkó náà kò ń ṣe pé bí wọ́n ṣe ń ṣòfin náà ni wọ́n ṣe ń ṣe, torí pé tí a bá ti ní ilé ìgbìmọ̀ aṣòfin tó jẹ́ pé ọmọ ẹgbẹ́ tí tó jẹ́ pé ọmọ ẹgbẹ́ kan ṣo, ìyẹn ń ṣe ilé ìgbìmọ̀ aṣòfin.
Gbogbo ọmọ ẹgbẹ́ pátápátá.
Ìyẹn wọn máa ń pè ní rubber stamp, pé ohun tí gómìnà bá ti gbé wá, ó yẹ kí fàákájà máa wà. Kò ń ṣe fàákájà ká nara wa yìí tó ń ṣe tí wọ́n ń yaṣọ mọ́ra wọn ní, torí àti ẹ̀rí ẹ̀yìn àrí mẹ́wàá nílé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ yẹn, ìtọ́wọ́ faṣọ mọ́ra wọn, ìfọwọ́ fo géètì tí ò tẹ̀ yìí kan máa rí.
Àti tó ní pé mo nírú ẹ nílé bí ìyàwó.
Inú ìjọba wa, mo nírú ẹ nílé bí ìyàwó. Ibẹ̀ náà àti láwọn kan tó yẹ pé ìtọ́ ṣọ́ọ̀bù làwọn ti lọ ń ṣe
Láti ṣe tiwọn.
Tó ti lọ ń na obìnrin tó ti ń ṣe mọ́ pé irú yẹn náà sì wọ́n yájọ́ ká lóun fẹ́ di gómìnà ní Yobe tó ti wá.
láti ṣe báwí. Ọwọ́ kan ni.
Wọn á dẹ̀ dìbò fún náà.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ò ní respect fún, ká má sọ pé obìnrin, fún humanity.
Humanity ìta gbangba.
Humanity kò ní, ká tó wá sọ pé obìnrin tó yẹ pé wọ́n sọ pé nǹkan ẹlẹgẹ́, Bíbélì sọ pé obìnrin nǹkan ẹlẹgẹ́ ni wọ́n, Alukuran sọ bẹ́ẹ̀, àwùjọ gan ó sọ pé ìwọ̀nba ni.
àwùjọ gan sọ bẹ́ẹ̀.
Kò tún wá jẹ́ pé ibi tó tún wá lọ ń jà tó ti ń na obìnrin yẹn, kò tún ń ṣe bí gidi. Ẹ jẹ́ bí tó ti ń ta toy, tó ti ń ta toy, kò tún ṣe toy lásán, toy tó fi ń ṣe kúṣe ní tí ò bójú mu ni. So tá a bá wò ní àjò wa débi tá a dé yìí, àti ìnílé ìgbìmọ̀ aṣòfin kan tá a lè tọ́ka sí gúnmọ́. Ṣé tí ìjọba àpapọ̀ tí wọ́n ti ń nọra wọn, ṣé yàrá fẹ́ sọ ni? Ṣé tí wọ́n ti ń tilẹ̀kùn ọjọ́ kan náà fẹ́ yọ ààrẹ lẹ́gbìmọ̀ aṣòfin tẹ́lẹ̀, olóyè Bùkọ́lá Sàràkí, tí wọ́n ti lẹ́gbìmọ̀ aṣòfin pa tí gbogbo ẹ̀ dàrú, ṣé yàrá fẹ́ sọ ni? Ṣé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ níbi la fẹ́ sọ, níbi tí èèyàn márùn ti lọ sí Ring Road nínú hòtẹ́ẹ̀ kan tí wọ́n ti yọ olóyè Ládọjà lọ́dún yẹn? Ṣé lógùn State nígbà tí bàbá Gbẹ́ngà Daniel ń ṣe ìjọba, táwọn bíi 11, 11 is greater than 15. Ibẹ̀ láti róyìnbó yẹn, èèyàn 11.
Ìtọ́nà náà gbé ọ̀pá àṣẹ lé Aṣojúṣòfin síwájú.
Àbí? Ṣé bí tí wọ́n ti ń gbé, tó ti ń jí ọ̀pá ilé ìgbìmọ̀ aṣòfin tí a ti ń wa tá a ti rí, ṣé yẹn la fẹ́ pè ní ilé ìgbìmọ̀ aṣòfin? Àbí ṣé irú ti Èkìtì tó yẹ pé ẹnìkan ló yẹ kó jẹ́, ẹnìkan ni ò yẹ kó jẹ́, ìjà ni àwọn kan kóra wọn àti ìnira rárá? Àbí ṣerú local government, ṣé ká lọ sí àgbàdo òkè odò tá a sọ ní tí ò tí ì pẹ́ yìí pé ibi tí leader ń na tó ti ń na obìnrin, àbí tí ẹni tó
leader tó ti tó ti ń gbá ẹ̀ṣẹ̀, tó ti ń bá léwọ̀ ẹ̀ṣẹ̀, àtẹ̀gbọ́n tó ń dì í mú gan, ó tún yọ wọn lẹ́ṣẹ̀.
Sọ pé ó ń gbowó ọ̀nà méjì, ṣé irú yẹn la fẹ́ sọ ni? Àti ìní Èkó náà ta ló ń ṣe dáadáa, àwọn kọ̀ọ̀kan jókòó tọ́lá pẹ̀lú mi, wọn lè sọ pé nǹkan báyìí ló jẹ́ kán yọ. Mámọ́ra tó ṣọdún 8 gẹ́gẹ́ bí speaker lẹ́kọ̀ọ́, ohun tó lè kúrò tí wọn fi jẹ́ kó padà wá, kò sẹ́ni tó lè sọ. Ṣé lè gbìmọ̀ aṣòfin nìyẹn? Ìyẹn kọ́ là ń sọ. Ìrírí wa níbi tá a dé yìí, tó yẹ pé wọ́n ń ṣòfin ni, tó yẹ pé wọ́n ń ṣe ohun tá a rán wọn ni, orílẹ̀-èdè ò ní bó ṣe rí yìí. Ìyí tá à ń sọ yìí sìn, òfin wo ni wọ́n kán wá jáde sìn pé ní gbogbo ọdún 24 tá a ti lò yìí, òfin wo yàtọ̀ sípínlẹ̀ Èkó tí a sọ pé ó gbìyànjú díẹ̀, òfin wo gan ni wọ́n ti ṣe pàtó tó lè sọ pé aráàlú ó jàǹfààní ńbẹ̀? Ṣé owó epo ni wọ́n fẹ́ sọ ni? Wọ́n tẹ̀ ní wọ́n ṣe speaker ilé ìgbìmọ̀ aṣòfin aṣojú-ṣòfin kékeré l'Àbújá, wọ́n ní wọ́n ṣe bill kan sí pé owó ẹ̀yáwó tí ò ní Gani lára fún àwọn akẹ́kọ̀ọ́ káàkiri. Àti ìrẹ́ni tó sọ pé òun tí ì rí gbà, kọ́lọ̀ ń jẹ́ kó.
Ìlànà tó fi sílẹ̀ gan, wọn àti yànnà náà dáadáa.
Condition yẹn le Bí ẹni tó fẹ́ rajà lọ́wọ́ kíní kan, wá ní terms and conditions.
Terms and conditions. Ṣé ọmọ wọn mélòó ẹ ṣe hàn pé ẹ̀yin náà lè ń béèrè fún iléèwé ẹ̀kọ́ ọ̀fẹ́, ìrànlọ́wọ́?
So, ó wà lórí ẹ̀. Ìrànlọ́wọ́.
Wọ́n dẹ̀ tún ń ṣe àpèjúwe pé lókè òkun wọ́n ń yá wọn lówó láti kàwé. Ẹ mọ́ gbàgbé pọ́n tó ń yá lówó láti kàwé lókè òkun, ọdún 4 wọn ọdún 4 náà ni, ọdún 3 wọn ọdún 3 ni. Kì í ṣe tó yẹ pé ẹ máa tilẹ̀, ẹ máa kọ tí ọ̀gbọ́n yìí sí nǹkan tí olùkọ́ béèrè fún.
Àwọn ọmọ tó wà ní final year ń sìn, wọ́n ti fẹ́ máa lọ́dún 7 báyìí, torí pé àwọn ọmọ tí matric wọn wà ní 17, tó jẹ́ pé 2017 ni wọ́n wọlé, wọ́n sì wà ń bẹ̀ ń sìn. So in fact, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń wọ year 4 lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Ó mìí pé gbogbo 2023 náà máa lò ń bẹ̀ yẹn. Wọ́n ti lo 2017, wọ́n lo 18, wọ́n lo 19, wọ́n lo 20, 20, 21, 22, 23, 7 years náà máa fi ṣe. Ṣé tí wọ́n bá wà lọ gba loan ọdún 4, ṣé loan ọdún 4 yẹn ló máa ná fún?
Ẹ bá tiẹ̀ bẹ̀rẹ̀ pé èló ni interest orí ẹ̀, torí ìtọ́jú yẹn tó ń sọ ń sìn nígbà tó ń pààrọ̀ owó, wọ́n ti gbé interest rate sí 16.5.
16.5.
Wọ́n ti gbé sí báyìí.
Lórí owó Ọmọ tí
ọmọ tá a ti bí.
Ọmọ tí àti ìbí ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé owó tá a fẹ́ fi yá wọn yìí pé kán lọ fi ṣiṣẹ́, kán lọ fi kàwé.
Kí ni value ẹ̀?
Kí ni value yẹn àkọ́kọ́? Kán má gbàgbé pé ọ̀hún yẹn tá a fẹ́ fara wé, tí o bá yá owó tó fi kàwé, iṣẹ́ ti ń dúró díẹ̀. Ìfún àlọ́ nìlá bó ṣe ń kàwé yẹn, owó kan wà tó pè ní stipend fún ẹ.
Inú holiday. Inú ṣiṣẹ́.
Inú holiday wàá lọ Wọ́n jáde gan, wọn ò tí ì ríṣẹ́ ṣe, ká má sọ pé inú holiday gangan. So ó gbèrò. So òfin wo ni wọ́n ti ṣe láti ìgbà tó ti dé yìí?
láti fi tì lẹ́yìn Láti gbé lẹ́yìn.
Òfin wo ni wọ́n ti ṣe lọ́dún 4 yẹn báyìí ká sọ pé aráàlú ti jẹ àǹfààní bẹ́ẹ̀? So ìrírí wa pátápátá kò dáa. Tó yẹ pé a ní aṣòfin tó dáa ni nílé ìgbìmọ̀ aṣòfin tó dáa lápapọ̀, nípínlẹ̀ àti ní ìjọba àbílẹ̀ ni, ìlú ò ní rí bó ṣe rí yìí, torí pé gbogbo nǹkan tí wọ́n ń ṣe, afẹ́ fi kówó epo ni, afẹ́ fi kó dọ́là ni, afẹ́ ṣe kínní kan, gbogbo ẹ̀ ló lófin tí ó dé.
ó yẹ kó tì lẹ́yìn, kó gbé lẹ́yìn.
Ṣùgbọ́n àwọn gómìnà, àwọn ààrẹ, àwọn alága ìjọba àbílẹ̀, wọn kì í lọ sílé ìgbìmọ̀ aṣòfin mọ́ pé A fẹ́ ṣe nǹkan báyìí.
wọn.
Tó bá dẹ̀ fẹ́ lọ, àwọn tó wà bẹ̀ gan ti jẹ́ dòdò, wọn ò lè sòdodo mọ́.
Ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ tiẹ̀ fẹ́ dàbí pé a ní àwọn ẹgbẹ́ òṣèlú míì láàrin wọn.
Bẹ́ẹ̀ ni, ìyẹn tẹ̀sí máa ń sàn díẹ̀.
Eré bí irú Èkìtì ń sìn, gbogbo wọn tán wà ń bẹ̀ lọ́wọ́ ẹgbẹ́ kan náà ni wọ́n.
ọmọ ẹgbẹ́ kan
Ńgbà tó èmi rò pé ńgbà tó jẹ́ ọmọ ẹgbẹ́ kan náà, ó yẹ kí ìjọ gómìnà rí ilé ìgbìmọ̀ aṣòfin sọ pé gbogbo ọmọ ẹgbẹ́ ẹbẹ̀ wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ kan náà, ó yẹ kí gómìnà rí ìjọba ṣe.
Kò lè rí ṣe.
Nítorí túmọ̀ sí pé ṣe àwọn pé ilé ìgbìmọ̀ aṣòfin dàbí Overseer, watchdog lórí kíni ohun tó bá ń ṣe ní executive, táwọn adarí, àwọn agbófinró ní executive tó bá ń ṣe, ó yẹ kó máa mójútó.
Bẹ́ẹ̀ni.
N ta kànú gọ́ọ̀mẹ̀ntì nìyẹn.
Wọn ní ìdí tí wọ́n ṣe lè rí ṣe, tí wọ́n ṣe lè rí mójútó ni pé rísì nìyẹn. Ìgbà kan wà tó ń bèrè fún autonomy fún wọn pé kán dá dúró, pé tó bá ti dá dúró.
Ṣé àwa ti dá dúró náà ni?
Dìsí náà báyìí, kò tí ì sí state kankan tó ti dá dúró lẹ́yìn ìjọba àpapọ̀ nìkan. Àwọn ti federal yẹn nìkan ló yẹ pé January budget tí wọ́n ti wà. Ṣé ẹni tó yẹ pé tó sì bá parí yóò lọ káwọ́ pọ̀n yìí, gómìnà ni ó sanwó fún ní àwa yẹ gómìnà lọ́wọ́ wò, kò ní gbowó oṣù. Bá a bá gbàgbé lọ́dún
Wọ́n ń ṣe bẹ́ẹ̀ nípínlẹ̀ Èkìtì o, wọ́n dẹ̀ ń jẹ gómìnà lọ́wọ́ wò.
Tá a bá gbàgbé lọ́dún tá a ní 11 is greater than 15 lógùn State, gbogbo àwọn 15 tí ó tẹ̀lé gómìnà lọ́dún yẹn, gbogbo wọn ò rówó gbà.
Wọn ò rówó gbà. Wọn ò rówó gbà, wọn dẹ̀ tún padà.
Rí owó Kódà wọn ò rówó gbà, wọn ò dẹ̀ sílé ìgbìmọ̀ aṣòfin yẹn títí ìjọba yẹn fi tó fi kásẹ̀ ńlẹ̀.
tóbi kásẹ̀ ńlẹ̀.
Ìgbà tí bàbá wa Mọ́sùn yẹn wá dé ló ṣe wá síbẹ̀ yẹn ni wọ́n ṣe rówó wọn gbà. Wọn ò rówó gbà, kódà wọn ò lè rìn fúrì láàrin ìlú níbi tó lè dé láàrin ìgbà yẹn, torí pé ìṣe ni àwọn 11 yẹn ni wọ́n ń dúnmọ̀ mọ̀rú mọ́ mọ́yàn 15. Ó níbi tán lè rìn sí, wọn tó dédé iṣẹ́ gómìnà nípínlẹ̀ Ògùn, wọn tó dókè mọ̀sán níbi tó lè dé.
Ẹ dandan kọ́ ni kí lọ sókè mo sọ.
Ibo la yàn sí?
Tolúwa ní ilẹ̀ àtẹ̀kùn ẹ̀.
Àárín ìlú gan wọn ìwọ̀nba ni wọ́n lè rìn, nítorí pé wọ́n tún ṣe lé pé ó níbi tí wọ́n lè rìn dé, because tó bá ti rìn débi kan, wọ́n á ní ṣe pé fẹ́ fi pápá ìjọba àbọ̀fẹ́ lójú ìjọba bolẹ̀. Òfin dẹ̀ wà, ẹni kálukú ló ń sá. So nígbà yẹn wọ́n fi wọ́n sọ́ndà watchdog ni débi pé
Àwọn tó yẹ kán jẹ́ watchdog.
Wọ́n tún wà bẹ̀rẹ̀ sí watch àwọn náà. So níbi tá a bá dé yìí, àti ìnira rárá, ìrírí wa ò tí ì tó, àti ìgbádùn yẹn. À ń sọ pé ìjọba ò dáa, ìjọba ò ṣe dáadáa, nǹkan wọn kìnnìkan kìnnìkan, gbogbo ẹ̀ ló wà. Ó yẹ kí àwọn gbogbo policy ìjọba máa ṣe pápátá, ó yẹ kán gbé Ah, eléyìí ò dáa, Ẹ̀dẹ̀ eléyìí lẹ̀.
Kán gbé yẹ̀ wò. Àti wọ́n yẹ náwó.
Ṣùgbọ́n ẹnìkan ò kí irú à ń sọ̀rọ̀ owó tí wọ́n print yìí, irú owó yìí wọ́n á ti ṣe sample, wọ́n á pè wọ́n jókòó pé ẹ wò ó. Wọ́n á jókòó, wọ́n á rí.
Wọn àmọ́ ń pẹ́ ó wà láàárín gómìnà, ilé ìfowópamọ́ àpapọ̀ Àtàrẹ.
Ẹnìkan kò tẹ̀ gbọ́. Ààrẹ. Ilé àtàrẹ. Ó dàbá àwọn méjì lórí rò pé ẹnìkan kan lówó
Èmi ò rò pé èmi ò rò mí tí ẹ rò bóyá gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n sọ fún wa tó ń ṣe fún wa, ààrẹ ní ẹ ẹ ńgbà tí Emefiele ń dúpẹ́, ó lóun dúpẹ́ lọ́wọ́ ààrẹ pé bóun ṣe sọ fún wọn, wọ́n dẹ̀ gbà fóun. Wọ́n dẹ̀ ààrẹ náà tún ní nígbà tó gbé síwájú mi, nígbà tó gbé síwájú mi, kì í ṣe wájú wa.
Ṣé kìí ṣe pé ẹnu ló kàn fi sọ bá rẹ̀ sí ìròpá rẹ̀ gan rí owó tó rẹ̀ gan bá rí owó yẹn náà pé ṣé irú owó tó ló fẹ́ ó fẹ́ rí design létí fẹ́ yí padà lélẹ́yìí, àwọn aráàlú á máa bá wa wí.
Ó dáadáa, Ilé Ìgbìmọ̀ Aṣojú ṣòfin, ó mọ̀dọ̀ wọ yín. Ẹ jẹ́ ká délé agbára tá a bá padà dé. Ojúkojú ó sì ń tẹ̀síwájú ní Kaftan TV Yorùbá. Ẹ káàbọ̀ padà sí orí ètò Ojúkojú. A ti ń sọ nípa àwọn ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin kó tó di pa lọ sí ìdánudúró ráńpẹ́. Àsọpọ̀rọ̀ amú alọ́pọ̀ mọ́ ọ̀rọ̀ owó náírà yìí, a sì ṣe àkàwé ti ìpínlẹ̀ Èkìtì àti ìpínlẹ̀ Ògùn. A tún sọ pé nígbà tó gbọ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin bá jẹ́ ọmọ ẹgbẹ́ kan náà pẹ̀lú gómìnà, yóò nira díẹ̀ o kí wọ́n tó rí ìjọba ṣe. Ṣùgbọ́n àwọn ìpínlẹ̀ mi wà, wọ́n jẹ́ ọmọ aṣojú ṣòfin kan, ọmọ ẹgbẹ́ òṣèlú kan náà, ṣùgbọ́n síbẹ̀ wọn ò rí ṣe. Nígbà Fáyọ̀ṣe, Arẹ́bísọ̀gán ẹni sọ̀gán yìí náà ni, àbí?
Òun náà ni.
Òun náà ni. Nígbà kí náà ń pè?
Fáyẹmí.
Fáyẹmí, òun náà ni.
Àríbísọ̀gán náà ni.
Ó tún di eléyìí náà, òun náà tún ni. Wọ́n ṣáà níbi tán fọ̀rọ̀ jóná sí, tán fẹnu ọ̀rọ̀ jóná sí. Kí ni ojúṣe ẹgbẹ́ ìyẹn ní tá a máa sọ? Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú lórí yẹn, wọ́n ní kí ni ojúṣe àwọn aṣojú ṣòfin àti ìfinúwòye àwọn ènìyàn sí wọn? Ṣé ẹ̀ ń retí wọn pé ìyẹn misconception yín nípa wọn, ṣé kìí ṣe pé ẹ̀ ń ṣì wọ́n gbà nímọ̀ràn, àbí ẹ̀ ń ṣì wọ́n tẹ̀lé, àbí kí lè rò ẹ̀yin aráàlú gan? Kí lójúṣe wọn àti kí ni èrò ẹ̀yin aráàlú? Irú nǹkan wo ló yẹ kí àwọn aṣojú ṣòfin wọn máa mójútó? Wọ́n sọ pé watchdog náà wọ́n, àbí ó máa ní nǹkan mìíràn tó yẹ kán ṣe wọ́n yọ lórí gómìnà, àbí?
Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ni ìfún gan àwọn tá à ń pè láṣojú ṣòfin, ọ̀pọ̀lọpọ̀ aráalé tó ń wò wá ni wọn ò tẹ́ ẹ mọ̀.
Wọn níjọba àbílẹ̀ tá à ń sọ yìí, ṣé àwọn tẹ̀mọ̀ kan ní àwọn tó ń pè ní aṣojú ṣòfin tẹ̀ń, kí ni tí wọ́n ṣe ń pè wọ́n aṣojú ṣòfin? Tá a bá ní ká wò, aṣojú ṣòfin yẹn ni pé wọ́n lọ ṣojú ẹkùn, tẹ̀ wọ́n á tún wá lọ ṣòfin tó máa jẹ́ kí nǹkan dẹrùn faraàlú ní local government level yẹn. Níjọba àbílẹ̀, aláwọn councillor ń bẹ, àwọn laṣojú ṣòfin, àwọn ní equivalent àwọn tó lọ sílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀, ipò kan náà jọ wà, àwọn ní councillor. Now, àwọn tí ìjọba àbílẹ̀ òun làwọn táwọn yàn tó lọ yan irú ìjọba ìpínlẹ̀ Èkó sìn, local government kọ̀ọ̀kan ní méjì méjì. Àwọn other state ló dàbí pé local government kan máa lẹ́yọ kan, then àbí kí ẹnìkan máa ṣojú local government méjì, tí wọ́n ní pé láti wo constituency yẹn, ibi tó ń ṣojú náà ń pè ní constituency, àwọn èèyàn tó ń ṣojú náà ń pè ní constituent. Ìyẹn ni pé à ń ṣojú àwọn ẹni báyìí báyìí
àwọn eléyìí ní agbègbè báyìí.
Now, nǹkan tí wọ́n ṣe yàn wọ́n síbẹ̀ ni pé àwọn ibi tẹ́ ẹ wà yìí o, àwọn kùdìẹ̀kudiẹ kan lè wà tí ò sí ládùúgbò yẹn tó yẹ kí gómìnà mọ̀, wọ́n á sọ fún in fact, àwọn ṣe débi pé wọ́n ní constituency allowance, pé ẹ̀yin náà ní nǹkan tẹ́ gbọ́dọ̀ máa gbé ṣe. Tá bá worú ọ̀rọ̀ Ọlámilékan Solomon tá a sọ yìí sí, tó ń ṣojú Èkó yìí sí, tá bá worú empowerment tó ń ṣe lógùn State yìí sí lọ́wọ́lọ́wọ́, kò ń ṣe pé Ògùn State ló yẹ kán ti lọ ṣe yẹn for now.
Ogun State kọ́ ló yẹ kan ti ṣe, torí Èkó Lọ́wọ́lọ́wọ́ báyìí.
Èkó ni wọ́n ń ṣojú lọ́wọ́lọ́wọ́ báyìí. Tó bá ti wá dìbò fún wọn, tó bá ti dọ̀hún tán o, tó bá ti wá gbà n tó sì ń gbà lọ́wọ́ tó wà lọ́wọ́ yẹn sí, kì í ṣe orúkọ Ògùn State náà fi gbà á, Kì í ṣe orúkọ Yewa náà fi gbà á.
Kán lọ máa ṣe fún wọn lọ́hùn. á. Ó lè má jẹ́ owó constituency náà ná fún wọn lógùn State báyìí.
Ó lè jẹ́ personal owó tiwọn.
Ó lè jẹ́ personal owó tiwọn Ná bí èlò owó mọ̀ tó bí 150 something Ó tó bẹ́ẹ̀.
ni wọ́n ná. 150 million ni. Ni wọ́n ná, wọ́n dẹ̀ nípele mẹ́ta ni wọ́n máa ni wọ́n máa ṣe tó bá ti ṣe tán.
Ó wá jẹ́ 450 million. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mélòó la wà?
Now, ohun tí wọ́n máa ní, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, wọ́n ní àwọn àkànṣe iṣẹ́ tí gbogbo wọn máa ń gbowó ẹ̀pẹ́ lọ ṣe sádùúgbò. Ó lè jẹ́ omi náà máa ṣe, àwọn míì máa ń kọ́ iléèwé.
Àwọn máa ń kọ́ iléèwé.
Àwọn oríṣiríṣi ni wọ́n ń ṣe.
Ọ̀pọ̀ ọmọ iléèwé tó ti dẹnu kọlẹ̀.
Àwọn míì wọ́n máa provide classroom kankan bẹ́ẹ̀ yẹn. Àwọn empowerment orí tó ṣe yìí náà, ó máa wà ń bẹ̀. Àwọn ojúṣe tiwọn òun nìyẹn. Ohun táwọn aráàlú wá ń ṣèbèrè lọ́wọ́ wọn, táwọn pè misconception aráàlú ni pé àwọn kan wà tó ká máa tí nígbà tí ẹlòmíì bá lọ, mo ti níbi tí ẹlòmíì ti ń kàfi tó sọ pé àì má worry, tó ń bá ti débẹ̀, ọ̀tọ̀ ọrọ̀ ajé ẹ fílẹ̀ fóun, kò ń ṣe Tí ẹni pé kó sponsor bill lọ́hùn yẹn.
Kì í ṣe ojúṣe ẹ̀. Ẹ bóyá n tó ń rò náà ni.
Kó pe àwọn èèyàn tíra a fẹ́ sponsor bill o lórí hardship wà ń lo irú gbogbo èmi ni wọ́n yọ èlé owó eré epo kúrò, epo wọn kìíní kan ṣẹlẹ̀ kan.
Wọn ò mọ nǹkan kan pẹ́.
Bill ni.
Àwọn náà kàn ń gbọ́ ni o.
Àwọn náà kan ẹ̀hẹ́n. So bill ni pé nǹkan ìlú ṣe rí báyìí, nǹkan kan wọ́n á dẹ̀ pera wọn jọ pé ìwọ wá láti Kaduna, èmi wá láti Ogun State, ìwọ wá láti Èkó, ìwọ wá láti Taraba, ìwọ wá láti Enugu. Wọ́n á kóra wọn jọ pé bill yìí, orúkọ máa ń pọ̀, wọ́n máa ń kó sponsor bill, kì í pé bill tẹ́nìkan ṣo, bill ò ń ṣe nǹkan tẹ́nìkan ń dá ṣe. Àwọn ojúṣe wọn òun nìyẹn, ṣùgbọ́n àwọn aráàlú
Ààrẹ náà ni healthy and successful society.
So àwọn ojúṣe tán ní nìyẹn. Then wọ́n máa tún ṣàyẹ̀wò, ìyẹn náà ń tún wọn nínú àwọn check and balances tán máa ṣe pé ok, pé ok.
Bọ̀lẹ̀ náwó dé.
Bọ̀lẹ̀ náwó dé, ẹ gbọ́dọ̀ give account. Àwọn ministry, àwọn parastatals káàkiri, àwọn iléeṣẹ́ ìjọba kéékèèké, bóyá ẹ̀ka ọrọ̀ ajé ni, bóyá ẹ̀ka ètò ìlera ni, ẹ̀kọ́ ní kankan.
ìlera ni, Ẹ̀kọ́.
Àsìkò yìí báyìí sí budget, wọ́n present budget ọdún tó ń bọ̀, ẹ̀ mú ìtẹ́ ẹ̀ ti ná tí láṣẹ ta fún yín, wọ́n á mú àwọn náà máa yẹ̀ wò èló lẹ́nà dé. Kódà gbogbo every kọ́bọ̀ tó ń ná ní owó yẹn, wọ́n ná ₦50, wọ́n ná kíní kan, wọ́n máa mú receipt ẹ̀ wá, wọ́n á yẹ̀ wò, wọ́n á verify lóòótọ́ pé ṣé lóòótọ́, ṣé kò ń ṣe gbàrọ̀ gùdù, ṣé kò ń ṣe Olúwọlé lẹ ti lọ gba receipt eléyìí wá. Ṣùgbọ́n ṣé wọ́n ń ṣe?
Tó bá ti wà lábújá yẹn, Wọ́n ti gbàgbé.
Wọ́n ti gbàgbé. Kò sí nǹkan kan.
Wọ́n ti wà láàfin.
Ẹnìkan á tún wá kówó jẹ, wọ́n á tún wá ní kẹ́ ẹ ṣàyẹ̀wò ẹ̀. Bí bàbá mi jókòó lé ìyá wa ṣe bẹ́ẹ̀ tó fẹ́ ṣubú lulẹ̀, wọ́n á ní kẹ́ gbé lọ sí hospital.
Wọ́n ti gbé lọ Hospital.
Ìjọba gbé lọ sí hospital ẹni.
Owó wo ni Ìbẹ̀rẹ̀ pa owó wo náà máa fi tọ́jú ẹ̀ lọ hospital tó wà? Inú owó wa náà.
Inú owó wa náà ni wọ́n fi tọ́jú ẹ̀. Tó yẹ kọ́ hospital tó ń lọ, ẹ̀yà ìfọlọ́pàá dúró tì, kọ́ máa ṣọ, kọ́ máa fún lóúnjẹ. Ìjọ tó bá ti gbádùn.
Ọlọ́pàá tó bá fi tirú èèyàn bẹ́ẹ̀ kọ́ lọ fọlọ́ irú mìíràn tán fọlọ́kàn fọlọ́pàá ti mìíràn lọ́sípítù.
Ó ti tán.
Ṣàrò kó ti bọ́ sáyé.
Ó ti bọ́ sáyè.
Yóò gbà mọ́tò.
Á kàn máa jẹun lọ.
Á kàn máa jẹun tiẹ̀ ni.
Àmọ́ ọlọ́pàá tí wọ́n fi ti
A tún máa bó àná lágbájá wá kí mẹ́ẹ̀nà lọ́sípítù ńgbà tó ń lọ báyìí, ó ń ṣe ráńkà dédé.
Kí ló tó Ojúṣe wọn pọ̀ káàkiri káàkiri, but àwọn èèyàn ò mọ̀. So councillor, but pàtó pé bí ẹ sọ pé ìrírí Nàìjíríà látọdún 1999 tí a ti dé, lẹ́yìn pé a dìbò ìjọba ìbílẹ̀ àti tàwọn councillor tá a ti dì ní 99, lẹ́yìn Èkó lẹ́yìn Èkó nìkan tó ń ṣe lóòrèkóòrè, kò sípínlẹ̀ tó ń ṣe.
Mi ì mọ̀ bí tó ń ṣe lóòrèkóòrè. Ọ̀ndà kan ṣe é ńgbà míì.
Tó bá ti wá Tó bá ń ṣe, wọ́n máa ṣe pẹ̀lú ọ̀tẹ̀.
Ẹ, ó náà ọ̀ndà kan, ọ̀nà lọ́sọ̀ pọ́n dá kan ṣe.
Bóyá tí ìjọba tí ìjọba bá ti wá pa, tí ìjọba tó bá ti pàdánù tó fẹ́ lọ, á kàn pé ẹni tó ń bọ̀ yóò fẹ́ dá wà lálẹ́ fún lọ́rùn, á kàn ṣe ni.
Bírò ti Ọ̀yọ́, bírò ti Ọ̀ṣun.
Bẹ́ẹ̀ ni. Ìwọ̀n Èkìtì náà ti ṣe ń gbà kan náà rí bọ́n ṣe ń ṣe nìyẹn. Ògùn náà ṣe, wọ́n á kàn ṣe, ó lè ṣe, ó lè fowó ra mọ́tò fún wọn, ó lè fún wọn lówó, wọn kó wọn sí. Eléyìí bá ti dé báyìí, á lé wọn dànù.
Ojúṣe tó yẹ kán ṣe.
Nítorí dẹ̀ wà nù òfin ni pé ìpele mẹ́ta ni ètò ìṣèjọba wà.
Òun ló fà á tó yẹ pé
Ṣé a fẹ́ sọ pé kò yé àwọn olóṣèlú yìí ni?
Ó yé wọn.
Àbí?
Irú fashion òṣèlú táwa ń ṣe, democracy táwa ń ṣe, òun ló fà á. Ẹnìkan kò lẹ́tọ̀ọ́ láti sọ pé ẹni tóun yàn sípò, àwọn èèyàn táwọn aráàlú ń dìbò yàn, yálà ẹgbẹ́ kan ṣoṣo ló jáde tó ń dìbò yàn wọ́n ni o, yálà ẹgbẹ́ méjì ni o, yálà ẹgbẹ́ tó wà mẹ́nìkan ni o, torí pé wọ́n dìbò yàn wọ́n yẹn, wàá kọ́kọ́ fún wọn lóore ọ̀fẹ́, wọ́n á lo sáà wọn yẹn tán, o lẹ́tọ̀ọ́ àti lé wọn. Tó bá lé wọn, wọ́n lẹ́tọ̀ọ́ àti lọ sílé ẹjọ́, but ilé ẹjọ́ tó fẹ́ ṣẹjọ́ ẹ̀.
Wọ́n lọ Wọ́n lọ lọ́yọ̀ọ́ State, kí làbá bọ̀?
Ìbéèrè tí mo fẹ́ bi tí yóò yẹ ká máa béèrè wa ni pé ilé ẹjọ́ tó fẹ́ ṣe ẹjọ́ ẹ̀ yẹn, ta ló yan adájọ́ síbẹ̀?
Kò dẹ̀ kò yẹ kó jẹ́ gómìnà ló máa yan adájọ́.
Ẹ̀wọ̀n náà ni bí ó yẹ kí check and balance ti wà nìyẹn, pé executive wà, legislative arm ìyẹn wà, then judiciary. Wọ́n dá dúró ni, wọ́n máa ń check ara wọn ni. So èyí tó wà láàrin méjèèjì, aṣòfin yẹn, òun ló lágbára láti check àwọn méjèèjì.
Láti yẹ̀ wọ́n wò pé ìyẹn aṣojúṣòfin, executive, ààrẹ kọjá yẹ, dúró mi tó wà Judiciary ọ̀gá adájọ́, dúró mi tó wà yìí.
Láti yẹ̀ wọ́n wò pé òfin báyìí, Bẹ́ẹ̀ni. Dúró mi tó dé yìí. Ó kọjá yẹ, dúró mi tó wà yìí.
Ṣùgbọ́n wọ́n wá fún wọn pa báyìí.
Òfin tí aṣojú òfin tó wá ṣe yẹn náà, judiciary náà tún wá yẹ̀ wò pé kò yẹ kó o ṣe báyìí, á tún wá interpret ẹ̀.
Á tún bá wọn tún
So àwọn mẹ́ẹ̀ta wọn dera wọn ni. Ṣùgbọ́n gbogbo àwọn tó ń ṣojú eléyìí ipò tá à ń sọ yìí, àwọn wo tí àwọn ẹ̀ka ètò ìdájọ́ ẹ̀ tí wọ́n ló tẹ̀ wá burú jù, ó burú in the sense that pé tá a bá wo àwọn, ṣebí a kì í dìbò yà wọn. Ẹ̀yìn gómìnà àbí ààrẹ ló máa sọ pé òun forúkọ lágbájá ṣọwọ́ sí Ó ní àjọ kan wọ́n pè wọ́n ní NGC, NJC, National Judiciary Commission.
Ilé ìgbìmọ̀ aṣòfin. Àwọn ló yẹ
Àwọn náà máa yan ẹni tí wọ́n á yẹ̀ wò, ẹni tó jẹ́ pé òun ló wà ní Tó ga jùlọ.
Wọ́n fẹ́. Ipò tó ga jù.
Wọ́n wá wò ó níjọ́ ló déjọba, ṣé kò lábà wọ́n? Wọ́n á tún wá fi federal character pín pé òkè, ṣé kò ń ṣe ibi tí ààrẹ ti wá ló ti wá.
ló ti wá.
Òkè, ṣé kìí ṣe àwọn tó ti jẹ tẹ́lẹ̀, kò ṣe bẹ́ẹ̀ ló ti wá, tó ń pè ní federal character ni. Wọ́n á forúkọ ẹ̀ ṣọwọ́ sí ààrẹ pé ẹni táwọn rò pé ó lè jẹ ààrẹ, á wá fọwọ́ orúkọ ẹ̀ ṣọwọ́ sílé ìgbìmọ̀ aṣòfin.
Bó ṣe yẹ kó wà nìyẹn nípa òfin.
Wọ́n á wá yẹ̀ wò. Wọ́n á tún wá wò ó, ṣé kìí ṣe ọmọ ẹgbẹ́ kankan, àwọn ò kì í ṣòṣèlú rárá, ṣùgbọ́n ẹni tí ò bá ṣe ọmọ ẹgbẹ́,
Wọ́n láyé òde òní, olóṣèlú ni.
Olóṣèlú ló gbọ́dọ̀ ló gbọ́dọ̀ ṣe é.
Àti Ṣé attorney general lápẹ́?
Bẹ́ẹ̀ ni, olóṣèlú ni.
Àti mínísítà àti supreme ni ti appeal ni.
Chief Justice, gbogbo gíní kan, àwọn náà máa ṣe Tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. N tó fà á dẹ̀ pé tó jẹ́ kí ojúṣe àwọn arábí yẹn yọ. So ilé ìgbìmọ̀ aṣòfin, yálà lápapọ̀ ni, yálà nípìnlẹ̀ ni, yálà níjọba ìbílẹ̀ ni, ojúṣe wọn ni láti ṣe òfin tó máa jẹ́ kí ìgbé ayé ìrọ̀rùn kó dé bá wọn àwọn èèyàn.
ìrọ̀rùn
Àwọn constituency project tí wọ́n mọ́ tó yẹ kí tí wọ́n owó tó bá fún wọn gẹ́gẹ́ bí owó allowances fún constituency project, wọ́n á lọ sádùúgbò.
Ìyẹn fáwọn ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin.
Wọ́n á ṣomi Wọ́n á ṣomi fáwọn èèyàn, àwọn ó kù díẹ̀ káàtó.
Omi gẹ́tọ́ bá ti ṣí omi yẹn náà, lómi yẹn yọ gbẹ̀yìn.
Tó bá Ìjọba ti yọ ẹ̀ náà ni ó tán. Tó bá dẹ́yìn ìjọ ìjọba ti lè ṣe pé ó yọ o, ẹ̀ ní kó mi yọ ọ́
Ẹ ṣé ẹ̀bi àwọn aráabí náà wà ní àbáwọn tó ń dìbò?
Kì í ṣẹ̀bi àwọn tó ń dìbò náà, bí i pé system tá a wà nù ẹ̀, wọ́n pe kíní kan ní recall. Tó bá yànyàn lọ sípò, tó yẹ pé bò 3,000 ló gbé lọ sí ipò, tí ò bá ṣe dáadáa, aráàlú lẹ́tọ̀ọ́ àti ṣe recall. Wọn tí ì ṣe ìjọ tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà, mí ìdẹ̀rù pa lè ṣe. Ìdí ni pé procedure ẹ̀ ó le. Wọ́n á lọ sí constituency headquarter.
Wọ́n á lọ síwèé ńbẹ̀.
Wọ́n á ṣíwèé ńbẹ̀. Wọ́n á ní òkè o, kí ni two third 3,000 tó gbé lọ? Wọ́n á ní 2,000. Wọ́n á máa pa àwọn èèyàn, wọ́n á máa sign. Ẹni tí ò bá lè fi ìwé sign á tẹ̀ka pé òun fẹ́ kí lágbájá padà. Tó bá ti kà, tó bá ti pé 2,000, ó ti tán. Ṣùgbọ́n àwọn wo ni ó gbéwèé yẹn lẹ́nu òṣèlú tá à ń ṣe Nàìjíríà?
Tó bá tiẹ̀ gbélé ìbò náà fẹ́ gbé lọ.
Gbóná fẹ́ gbé lọ, ta ló fẹ́ jáde? Àwọn aráàlú fúnra wò pé mi lè máa dára mi láàmú jáde, kó ṣáà ṣe ohun tó máa ṣe, kó ṣáà kúrò bẹ́ẹ̀.
Kókó rẹ̀ lọ, àwọn náà máa bẹ̀rẹ̀ sí ìjọba yóò dáa, kò ṣe dáadáa.
Ṣùgbọ́n tó Tó bá dìde ni tá a ti yọ kínní, ẹ̀rù á bà wọ́n.
Tá a yọ kejì, àwọn yòókù àwọn Ṣùgbọ́n tó ń yọ wọ́n lóye ẹ̀sìn nígbà tó máa yọ gómìnà ìpínlẹ̀ Èkìtì ńgbà náà yẹn, Fáyọ̀ṣe.
Fáyọ̀ṣe.
Ọlọ́run bá ń gbọ́, ó kọ́ jà fitafita kó tó lè kó bá ẹ̀yìnkùlé, kó tó bá jáde, kó tó bá sá lọ. Nígbà rí ọ̀rọ̀ àwọn olóṣèlú wa lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn aṣojúṣòfin wa, ṣé àwọn tó lọ ṣojúṣòfin ni wọn mọ agbègbè? Ọ̀pọ̀lọpọ̀ wọn tó lọ ṣojú yìí, wọn ò mọ agbègbè tí wọ́n lọ ṣojú ẹ̀. Tẹ́ bá fẹ́ wò, wọn ò mọ àwọn agbègbè tí wọ́n lọ ṣojú ẹ̀. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, irú èmi ń sìn, àdúgbò tí mò ń gbé, wọn là ní councillor, aṣáà ní local government chairman.
Councillor.
Mi ì mọ councillor àdúgbò mi.
Councillor kẹ̀.
Èèyàn kan jáde ń bẹ̀ ń sìn, Mi fẹ́ dárúkọ ẹni náà, ó lọ sí ilégbèmọ̀ aṣòfin àgbà toró ti wà lẹ́gbẹ́ òṣèlú tó jẹ́ pé gbogbo ẹ̀ làwọn èèyàn mọ̀ nípínlẹ̀ Èkó yìí. Ó ṣeé ṣe kó wọlé. Bẹ́ẹ̀ sì ni ọ̀rọ̀ tí mo tá a ti gbọ́ nípa ọ̀gbẹ́ni tó bá ibi tó ti sọ̀rọ̀ ẹ̀dẹ́, tó bá lẹ pósítà gan, yẹ kí wọ́n lọ fàyà ni.
Kò sẹ́ni tí ó yà. Ọ̀rọ̀ àwọn aráàlú fún ara wa, ó dàbí alábíamọ, abíamọ tó lóyún sínú. Ìjọ tí ó bá ti bímọ ẹ̀ báyìí, ó ti tán, ló ti gbàgbé.
Tó ẹ̀yà ara lé, a fẹ́ lọ sí ìdánudúró ráńpẹ́. Tá a bá padà dé, Ojúkojú má ṣe ń tẹ̀síwájú. Ẹ má gbé kúrò ńbẹ̀. Aṣojú ṣòfin, ṣé ẹ mọ̀ àbómọ̀ yìí? Ṣó ń ṣojúṣe ẹ̀ àbí kò ṣojúṣe ẹ̀? Ẹ kó kàlẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúkojú. Ànípẹ́ àwọn aṣojú ṣòfin wa, ṣó mọ̀ yín? Ṣé ẹ mọ̀? Ṣó máa gbègbè yín? Ṣó ń ṣojúṣe ẹ̀? Ṣé kìí ṣe ọ̀rọ̀ bí ọ̀rọ̀ pé tí gómìnà bá wá láti bí, igbákejì wá láti bí, adarí ilégbèmọ̀ aṣòfin ó gbọ́dọ̀ wá láti bí, ó dáa náà, ẹ jẹ́ ó parí táàmù ẹ̀, kò ní parí táàmù ẹ̀. Ṣé yẹn ni ẹ fi ń gbè sẹ́yìn ẹni tó ṣojú yín, ní tó túmọ̀ sí pé omiyèmí ni, ọmọ bàbá mi ni, ọmọ àdúgbò mi ni? Ṣé òun kọ́ lẹ fi yan aṣojú ṣòfin? Ìyẹn kọ́ lẹ fi ń tì wọ́n lẹ́yìn? Eléyìí là ń pẹ̀ kẹ́lù lórí ètò Ojúkojú. Kí ni ìfojúwòye yín, ìfojúsùn yín tẹ́ ń retí látọ̀dọ̀ wọn? Ẹ má gbàgbé o, Ojúkojú là ń pè. Ẹ̀yin náà láǹfààní láti darapọ̀ mọ́ wa, yálà kẹ́ ẹ pè tàbí kẹ́ ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́. Bá dùn mọ́ wa tẹ́ bá fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, ìyẹn ló máa dùn jù, tàbí kẹ́ ẹ fohùn ránṣẹ́, ìtorí pé ọ̀rọ̀ yìí ó kàn mí, ó kàn yín, gbogbo apátápátá ló kàn. Ẹ Yọ̀mí, ó lé ẹ̀kọ́ tó fi àtẹ̀jíṣẹ́ kan ránṣẹ́. Ẹ á sọ̀rọ̀ tó dàbí ọ̀rọ̀ olóṣèlú náà lórí ètò náà ní ọ̀rọ̀ òṣèlú ló wá ní pé voters electorate education wípé kò tó orílẹ̀-èdè.
Kò tẹ́ kì í ṣe pé kò tó, kò kò tẹ́ sí ni.
Ìdánilẹ́kọ̀ọ́ nípa àwọn tó ń dìbò, ó ní kò tó.
Tá a bá sọ pé kò tó yẹ, à ń tọ́ra, à ń pọ́n lé ní.
Irú àwọn wo ló yẹ kó máa ṣèdánilẹ́kọ̀ọ́? Torí ńgbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, ńgbà tó ń tẹ́ni yẹn tẹ àtẹ̀jíṣẹ́ yẹn, mo gbìyànjú láti kàn sí wọn ní ìpínlẹ̀ Èkìtì bí ọ̀ méjì. Ìkan ní opposition lòun, òun fẹ́ dá sí wàhálà wọn ni. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ lọ́rọ̀ lè gbìmọ̀ aṣojú-ṣòfin ni? Mo tún pè kan ló ní à òun ò lè, ọmọ ẹgbẹ́ gangan ni àtọ́rọ̀ kan ni à ó lọ́gàá òun ni ẹni tán fẹ̀sùn kàn, torí Arìbísọ̀gán ní pé Fáyẹmí lọ́wọ́ nínú nǹkan tó ṣẹlẹ̀ sóhun. Speaker ọjọ́ 6 péré ni.
Ọ̀rọ̀ ti jẹ́ speaker, former speaker ni.
Ẹni tó jẹ́ fọ́dún 4, wọn gbé fọ́tò ẹ̀ sílé ìgbìmọ̀ aṣòfin àgbà. Bukola Saraki, bí wọ́n ti wá gbé sínsìn àlè sọ.
Òṣèlú là ń ṣe.
Òṣèlú ni, òṣèlú kọ́ yẹn o.
Òṣèlú lọ̀rọ̀ Nàìjíríà.
Òṣè tara ẹni ni.
Òun náà ni òṣèlú.
Òṣèfẹ́nu ẹni.
Ẹ̀yìn òṣèlú ó ní surface meaning, ó ní deep meaning. Surface meaning ni pé òṣèlú, ìtumọ̀ tá a mọ̀ sí. So deep meaning ni pé
bó mo ṣe bẹ́ẹ̀ mi borí inú mi ọ̀rọ̀ kan mi bẹ́ẹ̀ mi fẹ́ ṣe.
bó ṣe fẹ́ Òun leléyìí. Ọ̀rọ̀ voters education tí wọ́n sọ pé kò tó, kò sí ni. Ó dàbí mo sọ fẹ́nìkan, mo ní ah, pé gọ́ọ̀mẹ̀ntì wa ò ní database. Ah, ó ní ṣé àní gọ́ọ̀mẹ̀ntì ni? Kí n kọ́kọ́ yọ gọ́ọ̀mẹ̀ntì kúrò. Nígbà tí mo sọ pé ah, ẹ bàbá tẹ̀ wá ní gọ́ọ̀mẹ̀ntì, ó yẹ ká ní database. Ó ní ṣe Ó tún ní ṣe àní data ni.
Ta ló fẹ́ ṣe é?
Ó ní tó bá ní data ló máa tún ní base. Ó ní ṣe base lórí
Orí kí ni bẹ́ẹ̀sì fẹ́ dúró lé lórí?
Base akọ̀dédé wà pé nígbà tó sì data gan. Ẹ wọ́n ń pe kinní kan ní, wọ́n máa ń pe lédè Gẹ̀ẹ́sì, wọ́n ń pe kinní kan ní stakeholders. Stakeholders ni pé àwọn tó ní nǹkan ṣe lọ́rọ̀.
Àwọn tọ́rọ̀ kàn gangan.
Àwọn tọ́rọ̀ kàn. Ọ̀rọ̀ election Nàìjíríà, ọ̀rọ̀ òṣèlú, lóòótọ́ a ní àwọn specific stakeholders tọ́rọ̀ kàn, ṣùgbọ́n gbogbo wa ló kàn o. Bàbá tí ó bá yẹ ká fọ́n rere ẹ̀, voters education tá à ń sọ yẹn, tó bá yẹ ká ṣe fáwọn òbí wa, màmá mi tí ó kàwé àbáwọn ẹ̀gbọ́n mi tí ó kàwé lábúlé, tó yẹ kí n sọ fún wọn, tí mi ò bá sọ fún wọn, àjọ máa jẹ̀yà ẹni. Kì í ṣe pé eléyìí kò lọ́rọ̀ pé ọ̀rọ̀ ẹgbẹ́ kan là ń sọ. Ìyẹn ni mo ń sọ pé gbogbo bí mo máa ń sọ ni pé èmi ò mọ ohun tó mú wa tí ìwé òfin Nàìjíríà àbí ìwé ètò ìdìbò èèyàn, electoral law, òfin ìdìbò yẹn, pé tá a lè ṣe sí èdè mẹ́tẹ̀ẹ̀ta, kó jẹ́ èdè mẹ́tẹ̀ẹ̀ta.
Bí mo ṣe jókòó yìí, tán bá sọ pé kí n ṣe lọ́fẹ̀ẹ́ pẹ̀lú àwọn èèyàn, kí n ṣe sédè Yorùbá, mo lè pẹ̀lú àwọn tó máa ṣe. Kán wá àwọn èèyàn tó tún lè ronú bí irú mi náà pé òkè, ẹ̀yin ṣe sédè Gẹ̀ẹ́sì, ẹ̀yin ṣe sédè
Èdè Ìgbò, ṣe sédè Haúsá.
Kájọ ṣe kó jẹ́ kí màmá àwọn ọmọ yẹn lè kà, tán bá lè kà, kán pé ọmọ tí ò tí kàwé rẹpẹtẹ, tí ò lè ṣèdè Gẹ̀ẹ́sì rẹpẹtẹ, kó kà á fún wọn. Ṣé báwọn ìyá yẹn ń ka Bíbélì? Kẹ́ni kálukú mọ ojúṣe ẹ̀. Wọ́n ń pè àjọ kan ní National Orientation Agency, NOA. Ojoojúmọ́ ọdọọdún ni gọ́ọ̀mẹ̀ntì ń fòtì owó fáwọn. Wọ́n kàn ń gbowó yẹn ni.
Mi gbúrò wọn rí.
Ìjọ mo ti ń rìn, mi ì tí ì rí ọ́fíìsì wọn báyìí.
Bóyá gbà tí mo ti gbọ́ ọ rí nígbà àwọn ìjọba ológun.
Bóyá a máa ń gbọ́ nínú Ayé ìgbà yẹn, ṣùgbọ́n gbà tí alágbára ti dé yìí, àwọn wà ń bẹ̀. INEC, wọ́n ní Voters Education Department. Kí ni wọ́n ń ṣe?
Inú tẹlifíṣàn láti ń gbọ́ wọn.
Nínú ibẹ̀ láti ń gbọ́ yẹn. Ẹgbẹ́ òṣèlú náà, ojúṣe tiwọn náà ni pé káwọn náà fáwọn aráàlú ní orientation. Yálà ẹ̀yin lẹ wà ń bẹ̀ ni.
Tẹ́gbẹ́ òṣèlú bá fẹ́ fún wọn lórí orientation, ó máa roko sọ́dọ̀ ẹ̀ ni.
Kó tẹ̀jẹ̀ pé ó fẹ́ roko sọ́dọ̀ ẹ̀, á ṣàṣọ ohun tó dáa níwọ̀nba. Àwọn arábí yìí o, àwọn èèyàn ò mọ nǹkan kan àtọ̀. Mo gbìyànjú àti lọ síbi tán ti bí mi bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, lọ ṣe nǹkan kan. Ọjọ́ yẹn náà ní àwa kan wà tá a ṣàtúnṣe kékeré nínú ìwé PVC wa, ìwé ìdìbò. Nígbà tí mo dádúgbò, mo ṣẹ̀ ń gbọ́ pé ah, bó tiẹ̀ ṣe dé yìí o, máa lọ sí ilé ìwé kan báyìí báyìí o, wọ́n ti kó ìwé pélébé, ìwé alálòpẹ́ ìdìbò, wọ́n ti kó wá kí n lọ wò ó bẹ́ẹ̀. Mo ní àgbọ̀n bì kankan. Wọ́n ní báwọn ṣe rí náà nìyẹn. Ṣẹ́ni tó ti lọ sóko abẹ́ni tó lọ sọ́jà tiẹ̀ nígbà tẹ́ ẹ dé yẹn, tán dẹ̀ wà ń bẹ̀ ní bí aago 8, aago 10 náà tẹ̀ tó dé lọ́jọ́ yẹn, gbòódà aago 2, ibẹ̀ ni mo wà náà Ti ń lọ.
Wọ́n ti palẹ̀ mọ́.
Mo sọ fún yẹn pé wàá kẹ́rù yóò máa lọ nìyẹn, ìwọ kókó máa lọ, máa pe ọ̀gá ẹ̀ ló tó jókòó tó dẹ̀ kó rí bẹ́ẹ̀. Ẹni tó yẹ kó débẹ̀ láago 8.
Tẹ́yìn ò bá sí ń bẹ̀ ń jọ yẹn.
Tí mi ò bá sí ń bẹ̀, yóò kẹ́rù lọ́jọ́ yẹn, yóò mọ̀ lọ.
Ó lọ nìyẹn.
Ibi tí mo dúró sí nìyẹn.
A tún máa retí kó tó wá fún ọ ní ₦50, ₦100 kan tó lè gbà ó.
Láàrin wákàtí kan níjọba ìpínlẹ̀ Ògùn, nípa Ìpókíà nípínlẹ̀ Ògùn yìí ni o. Láàrin wákàtí 1 sí wákàtí 2 tí mo wà ń bẹ̀, mo lè ṣe ní èjì bí èèyàn 12 tó wá, tó wá gba káàdì wọn, tó ṣẹ̀ ń sọ fún bàtàn dé. Wọ́n kàn
Bó bá dé láti lọ sọ fún yẹn pé àwọn máa ń kún káàdì níbi báyìí.
wọ́n máa pín nǹkan báyìí, wọ́n tún pera wọn.
Kí ló dé tí wọ́n polongo nínú rédíò tàbí lórí tẹlifíṣàn pé ó ti wà ń bí o?
Àgbọ́ yẹn. Àgbọ́ níbi Níbi tó lè dé yìí.
Community radio, wọn sọ fún wọn.
Kò sí.
Ọba dẹ̀ wà ń lù ok, aláàgọ́ ọba bọ́ sí gbòòrò lọ lu aago káàkiri ìdílé ìdílé kọ̀ọ̀kan o.
Wọ́n lọ. Ó máa kú bí ọ̀sẹ̀ kan lẹ́ ti sọ fún kínní àwọn táǹkà wọn ti máa lọ káàkiri pé nǹkan báyìí báyìí o, ọjọ́ báyìí báyìí ẹ má lọ o.
Olórí ilé,
Wọ́n á ti dé lójú mọ́mọ́, àwọn èèyàn lọ bẹ́ẹ̀ ní kálukú á lọ gba tiẹ̀, kò sí yẹn bẹ́ẹ̀.
Ẹ ṣe pé wọ́n ti gbìyànjú náà. Tẹ́ bá gbọ́ wọn làwọn àṣẹbọ́n fi sórí tẹlifíṣàn, ẹ̀rọ amóhùnmáwòrán.
Gbogbo èèyàn lónìí.
Èèyàn mọ́ tiẹ̀ ní iná mọ̀nàmọ́ná fi wò dà. Ẹ tó bá tún ní iná mọ̀nàmọ́ná lé wọn ládùúgbò wọn tí wọ́n múná lọ, epo tó fẹ́ fi ra jẹnẹrétọ̀, tó fẹ́ fi tan jẹnẹrétọ̀ dà, tó bá tún lọ sínú rédíò Rédíò ní wọ́n kọ̀, wọn bá community radio dòwò pọ̀.
Níbo? A sì ń tò pẹ̀lú mọ́tò. Níbo ni?
Commercial radio ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sọ pé owó bẹ́ẹ̀ pọ̀, ibi tó ti máa rówó kó jẹ nìyẹn. Wọ́n náà ti ṣe kọ́ polongo lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́ yẹn náà ti tó.
Níbo náà ṣe. So gbogbo kíní yẹn, gbogbo wa ló kàn níbi tó dé yìí, torí pé tá a bá kọ̀ tá a ṣe nísìnyí sìn, ẹgbẹ́ A ti jáde, ẹgbẹ́ B ti jáde, ẹgbẹ́ C ti jáde. Tá a bá lè wò pé ẹgbẹ́ A o, ah, lágbájá ni o, ó mà ṣe dáadáa gbà tó ṣe báyìí rí o, ẹ jẹ́ ká tẹ̀lé.
Ẹ jẹ́ á tẹ̀lé.
Lágbájá Báwo ló ṣe ṣe o?
Báwo ló ṣe ṣe o?
Ẹgbẹ́ kejì o, ká sọ fáwọn èèyàn iye táwọn èèyàn bá ti mọ̀ nísìnyí báyìí sìn. Tó bá tá a bá dábúlé tó ti bí mi sìn, nǹkan méjì làwọn èèyàn ń béèrè pé ṣé òṣùṣù ọwọ̀ la fẹ́ ṣe ni, ṣẹ́gbẹ́ umbrella ni, àbí ẹgbẹ́ màmá pikin?
Àbí umbrella?
Wọn gbọ́ bàbá pikin yẹn, wọn tẹ gbọ́ yẹn dáadáa.
Èwo bàbá pikin?
Ẹyin labour.
Labour.
Ni ẹ, màmá pikin, màmá bàbá pikin. So wọn gbọ́ jù yẹn lọ. A ní láti sọ èdè táwọn ará bí yìí gbọ́, a ní láti bá wọn sọ lóhùn tí wọ́n gbọ́. Ah, eléyìí ni o, nǹkan báyìí o, tẹ́ bá ṣe eléyìí o, nǹkan báyìí ni o.
Nítorí pé ẹgbẹ́ mẹ́ta làwọn èèyàn ń náà mọ̀ sí kí kò pé mẹ́rin, kò pé márùn-ún.
Ìtọ́ mọ̀ nìyẹn. Ìtọ́ mọ̀ nìyẹn. Nígbà tí mo bá dé ibi tí mo ti ní ìbọn bá ní, "Ah, bọ̀dá wa, ìwọ la fẹ́ ṣe báyìí o, ìwọ la fẹ́ tẹ̀lé o." Mo ní ìṣe ẹ̀yin dẹ́ wà bí.
Ọ̀rọ̀ abúlé Ọ̀rọ̀ bí tẹ̀ wáyé tí ẹ̀kọ́ nílùú Èkó ìgan ẹ̀yìn ta lẹ́yìn fẹ́ dìbò fún náà? Mo ní èwo làbúrò máa bẹ̀rẹ̀ ń pè tá fẹ́ dìbò fún.
Ìbò tó jẹ́ pé pásítọ̀ àmì tó bá wù mí ni màá
Ẹ bá dìbò, máa dìbò fún ewé tí.
Kò sí wòye. So ẹgbẹ́ ní manifesto, olùdíje náà àti sọ lórí ètò yìí rí pé ó yẹ kí harmonization wà láàrin nǹkan tí tá bá wò ó sí nísìn, ká worú ẹgbẹ́ tó wà lórí àlééfà ńsìn, gbogbo nǹkan tó wà níbẹ̀ kọ́ ni ààrẹ yìí ṣe.
àjọṣe ẹgbẹ́ fẹ́ àti nǹkan tí wọ́n tó ń díje.
Ẹni tó ń bọ̀, ó láwọn nǹkan tó rò pé òun lè ṣe, táwọn èèyàn dẹ̀ rò pé lágbájá yìí ó lè ṣe. Ó yẹ kí harmonization wà, kán harmonize tí olùdíje ní àti tẹgbẹ́ kọ́kọ́ papọ̀, kán sọ fáwọn èèyàn lédè tí wọ́n gbọ́. Ó wá kù sọ́wọ́ àwọn èèyàn lọ́wọ́ láti yẹn tí wọ́n Tán fẹ́.
tán fẹ́.
Ẹgbẹ́ kejì náà tó ń bọ̀ náà, ẹ̀yin tí ó tún tẹ̀lé náà pé ok, ìwọ náà ó ti ṣe igbákejì ààrẹ fúngbà kan rí, ok, olóò ní nǹkan báyà àbí kóun náà má di tiẹ̀ náà papọ̀. Ẹnì kẹta náà Kó náà má jẹ papọ̀, ká wá sọ fáwọn èèyàn lédè tán gbọ́, àwọn èèyàn náà máa gbé yẹ̀wò síra wọn nígbà tí wọn kì í ṣadití. So báyìí ni o, báyìí ni o, kó jẹ́ èdè tí wọ́n gbọ́. Ṣùgbọ́n òyìnbó yìí náà la máa sọ, Gẹ̀ẹ́sì yìí náà la máa sọ.
Wọ́n tó wá lọ sílé móhùnmáwòrán ní tábà tiẹ̀ pé wọ́n pàwọn ibìkan tó ń pè ẹ wá síbí wa ní kíni tí bí báyìí làwọn ń lọ.
Bẹ́ẹ̀ ni. So gbogbo wa ní kíní yìí kàn, kódà ó kan àwọn ìjọ Ọlọ́run. Torí mo fẹ́ mo ń sọ bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ kò tí ì pẹ́, mo ní the way táwọn èèyàn ṣe respect ìránṣẹ́ Ọlọ́run, wọ́n respect wọn jọ kọ́lé lọ. Ohun tí wọ́n lè bọ́kọ wọn sọ́nlé, àwọn ìránṣẹ́ Ọlọ́run á bá wọn sọ o. Náà àwọn ìránṣẹ́ Ọlọ́run yìí náà kí ká mú kán mú manifesto ẹgbẹ́ déédéé tí wọ́n gbọ́, kán sọ fáwọn èèyàn pé ẹgbẹ́ báyìí ló ń fẹ́ ṣe kinní kan. Bíbélì ò sọ pé ká má dìbò, Alukurani kò sọ pé ká má dìbò. Nínú oníkà àbáláyé náà, nínú Ọ̀rúnmìlà, ètò ìṣèlú náà wà bẹ́ẹ̀ ṣe ṣèlú láyé ìgbà yẹn náà. So ó yẹ ká lè má jì kíní ẹ̀ papọ̀, ká sọ fáwọn èèyàn orientation wọn kì í ṣe gbogbo wa ló kàn. Ìjọba tó wá ṣe àjọ tó ń ṣe, àwọn àjọ yẹn kàn ń gbowó, wọ́n kàn ń gbà lọ ní,
Wọ́n kàn gbowó lọ tí wọ́n ní, wọ́n kàn ṣe, wọ́n kàn gbà múra, wọ́n kàn yọ múra ni, wọ́n kàn gbádùn lọ ni.
Ìyá ẹ̀ ló ń jẹ wá báyìí.
Ah, ó dáná, ẹ̀yin ará ilé.
Àfikọ́ lọ́n bá wa ṣe.
Lórí ètò Ojúkojú lónìí, kí lẹ rí sọ sí nǹkan tá a pẹ̀kẹ́lù? 09057012081. Lẹ́ẹ̀kan sí i, ó dáná, 09057012081. Àdúpẹ́ púpọ̀ fún gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ àtẹ̀jíṣẹ́, àtẹ̀yin tẹ̀ ń pè lóòrèkóòrè. Àdúpẹ́ lọ́wọ́ yín, iná ò ní tọ́wọ́ yín o. Àdúpẹ́ fún ìfẹ́ tẹ́ ẹ ní sí iléeṣẹ́ Kaftan TV Yorùbá. A sì dúpẹ́ fún ìfẹ́ tẹ́ ẹ ní sí wa lórí ètò Ojúkojú. Lágbára Ọlọ́run Elédùmarè, tí iṣu orílẹ̀-èdè yìí tó bá jiná, kò ní jọ ẹnikẹ́ni lẹ́nu, kò sì ní bá wa ní sàárè, ó máa bá wa ní àlàáfíà tí a wà. Obìnrin tí obìnrin mo fi lè ṣọwọ́ sí wọn ní ìpínlẹ̀ Èkìtì tó ní pé obìnrin la gbáyé fún, obìnrin ló lè táyé ṣe. Akí màmá wa spíkà tuntun ètò bọ́ sórí àga adarí ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ní ìpínlẹ̀ Èkìtì pé ẹ kú iṣẹ́ ètò ẹ̀ ti bẹ̀rẹ̀, tó dẹ̀ ti bẹ̀rẹ̀ o.
Àwọn ti bẹ̀rẹ̀.
Wọ́n ti bẹ̀rẹ̀. Ẹ kú iṣẹ́.
Ti bẹ̀rẹ̀.
Ibi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀, Ọlọ́run tì í lọ́wọ́. Ibi tẹ́ ẹ bá dé, Ọlọ́run tì í lọ́wọ́. Ibi tẹ́ ẹ ń bá lọ, Ọlọ́run tì í lọ́wọ́. Ẹ kú oríire náà. Obìnrin òun là dáyé fún. Adéjọkẹ́ Bákàrẹ̀ lórúkọ títí mi. Títí ọjọ́ 8 tá a tún máa pàdé.
Tó ẹ̀yin aráalé, àdéhùn jù báyìí lọ, ọjọ́ 8 tá a tún pàdé. Yọ̀mí Ọmọláyọ̀dé lórúkọ mi, ó dàbọ̀.